Ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú ní kí Yorùbá ogun.
Ìwọ ọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù náà ni ó jẹ́ kí Yorùbá ó gún.
La fẹ́ ṣọ̀tẹ̀ dá.
Wẹ́ẹ̀, kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Ọláìyá Igwe the comedian, Ọláìyá Igwe the actor, Ọláìyá Igwe the celebrity.
Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Òun ló ní fanfà pẹ̀lú ọ̀kan nínú àwọn ọmọ Ẹ̀gbá tí ń bẹ ní òkè òkun tí wọ́n jọ mọ́ra wọn láti lé, látàrí pé Ọláìyá pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèré tíátà bíi àwọn bàbá wa Jídé Kòsọ́kọ́, Fẹ́mi Adébáyọ̀, Fẹ́mi àbí Adébáyọ̀ Bello Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Adébáyọ̀ Sálámì,
Máa ń ṣàwa Yorùbá gan tá máa ń hùwà bí ẹni ò gbọ́n. Ìtìjú ńlá lélẹ́yìí.
Wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Mi mọ̀ gba tí kálukú ò ní ẹ̀tọ́ láti tẹ̀lé èèyàn tó bá fẹ́ mọ́, kò yé mi mọ́. Mi mọ̀ gba tó jẹ́ wípé dandan ni tó bá fẹ́ ni mo gbọ́dọ̀ fẹ́, tó bá tẹ̀lé mo gbọ́dọ̀ tẹ̀lé, tó bá ṣe mo gbọ́dọ̀ ṣe, èèyàn tó bá ṣe tiẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe. Òye tí
Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá.
Òye tí ò yé àwọn èèyàn kan náà ni wípé Yorùbá ni mí, Yorùbá ni ọ́, Yorùbá ni Bọ́lá Ahmed Tinubu.
Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọ.
Èmi ò mọ nǹkan tí wọ́n ń forí rò, mi ò mọ báwo ni wọ́n ṣe ṣe calculation tiwọn, arithmetic tiwọn, mathematics tiwọn, tí wọ́n fi ní expectation wípé dandan òun náà ni wípé àwọn èèyàn tí àwọn ẹlòmíì tí ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú míì ń ló yẹ kí Yorùbá ó tẹ̀lé.
Ìdàkejì níbi ni ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa, ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí.
Most especially àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá nation bí ẹni pé gbogbo ẹni tí ń bẹ ní Nàìjíríà ló ti fẹ́, ló ti ní interest nínú Yorùbá nation, tàbí bí ẹni pé Yorùbá nation máa wáyé kí election ò tó wáyé lọ́dún tí ń bọ̀.
Yorùbá ṣe dá. Yorùbá.
Mẹ́wàá nǹkan kan ṣáájú nǹkan kan o.
Ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ.
Ètò ìdìbò gbogbogbò ló máa kọ́kọ́ wáyé ní ọdún tí ń bọ̀ ní 2023.
Gbèrò sí i tabarẹ́ni tó fẹ́ gòkè.
Náà ìran Yorùbá nìkan ní wọ̀ṣì tiẹ̀ dáhùn.
Kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò
Gbogbo àwọn ayé wa ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ pé kí ní sàwọn Yorùbá gangan. Látìgbà tí Òbí ti jáde, everybody ti tò sí lẹ́yìn pé ẹja pọ̀ṣú eléyìí, wọ́n dẹ̀ main business. Ọgbọ́n tí pásítọ̀ kan sọ ni, Pastor Lazarus Muoka tó ní Chosen Church over, tó jẹ́ Chosen Church overseer, ẹ mọ̀ the Lord's Chosen now. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ó ní on the election day there will be a polling unit right here in our church. I will pay for that. Millions of chosen members are going to vote right here in the church. There is no way Peter Obi will lose the election. If Peter Obi lose, I will close down this church and know that God is not speaking to me.
So ǹjẹ́ ẹ̀yin náà ń sọ wípé bó ṣe nígbàgbọ́ páwọn ẹ̀yà Ìgbò máa dìbò fún Peter Obi, kí ẹ̀yà Yorùbá náà ó dẹ̀ dìbò fún Peter Obi? Lọ́nà wo ni Peter Obi fi better Tinubu wa? Yorùbá ní tábà torí iṣu gbòdì, ìtúpù kẹ̀sí ni lẹ́nu ni. Bàbá torí igi gbòdì, ó yẹ kó suná fún ni yá. Béèyàn bá síwìn bí òkú ìyá èèyàn, ó ń tọ́ ti gbọ́dọ̀ ya wèrè ń bí òkú bàbá ẹni. Bàbá wa jọ̀pọ̀lọ́ ájè yìí tọ́ lẹ́yìn. Béèyàn bá kọ nǹkan kan lẹ̀, dandan ni kó mẹ́lẹ̀ yìí tó dáa ju èyí tó ń fẹ́ kọ̀ lẹ̀ yẹn lọ. In which way ni Peter Obi fi better Bọ́lá Ahmed Tinubu? Majority of you are just talking about age, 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 age. Eré kọ́ la ní kí wọ́n wá sá, ìfò kọ́ la ní kí wọ́n wá fò, òkìtì kọ́ la ní kí wọ́n wá ta. Ọpọlọ wọn la ní kí wọ́n wá lò, ọgbọ́n orí wọn, ìmọ̀ tí wọ́n ní ńlá ní kí wọ́n wá lò. Ní tí èèyàn bá dẹ̀ ní kì í yá ni. Now let me give you an example. Chris Ngige nílẹ̀ Ìgbò, Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ nípa bó ṣe di ntọ́dà lónìí. Sẹ́wọ̀n pé wọ́n ti bá Ngige jàǹgbà kan tí wọ́n yọ kúò ní gómìnà, later ó tún padà restore mandate ẹ̀. Ipa tí Bọ́lá Ahmed Tinubu kò kéré. That means Bọ́lá Ahmed ti gbin àwọn. Sorry o, Ọmọyẹlé Sowore o, with due respect to you, because nígbà yẹn ntẹ́mi Àkàndá sọ ni wípé popularity orí social media ó yàtọ̀ sí tabaníkà practicalize ẹ o. Now, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wá kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Bó bá já wà lásọ, àwọn onítìátà sọ, ẹlẹ́bi ní ń pa wọ́n, ẹlẹ́bi ní ń pa wá. Ẹni ṣe owó làkàndá ń ṣe jàre, wọ́n ti send owó sí nìyẹn, wọ́n ti fún lówó nìyẹn, ó ti gba bribe nìyẹn, account ẹ̀ ti dún nìyẹn. Instinct wa ò jọ ṣiṣẹ́ bákan náà. I operate ní the same level. I am not working for recognition, neither do I work for money kí Bọ́lá Tinubu lè bá fún mi lówó. No, I am showing the sign and symbol of ọmọlúàbí. N tí wọ́n ń pè lọ́mọlúàbí kì í ṣe ìjà àjàkú akátá. When you have a quarrel with someone, ó wá rò wípé dandan dẹ́ni ọ̀bá tí ìkú kò tí ì tán nú ẹ, o kì í sọmọlúàbí. Ọmọlúàbí ló ní sẹ̀mí ń bí ọ́ ọsẹ̀ mi báwo lágbájá o dẹ̀ ṣe tí ọ̀dà ǹdẹ̀ láìkí nǹkan tó ṣe o. Ẹnì yẹn wá bẹ̀bẹ̀ o, kò tọrọ àforíjì o. Lọ́kàn tiẹ̀ míwàá bó o ṣe sọ yẹn, o ti gbọ́dọ̀ tán lọ́kàn ẹ̀. Nǹkan pè lọ́mọlúàbí nìyẹn. Bọ́lá Tinubu ṣàṣìṣe tọ́pọ̀, kò tí ì pé 50% ká tó sọ pé 100%. Ṣùgbọ́n lónìí, wọ́n fọmọ Yíbò kalẹ̀, wọ́n fa Haúsá kalẹ̀, Haúsá Fúlàní kalẹ̀, wọ́n fi Yorùbá kalẹ̀. Are you telling me, or will I be in my right senses láti wá pronounce Atiku Abubakar? Tí n bá ṣe bẹ́ẹ̀, sincerely, mo ti tẹ́wọ́ gba owó mi nìyẹn, because oore kíni ìpàṣẹ fẹ́ pọ̀n tí yóò fi bímọ tán tí ó sọ nípa gbèmí? Oore kí ló ṣà òkè ṣe fábuké tí yóò bímọ tán tí èso ló ṣàgbèmí? Kí ni mo fẹ́ sọ pé?
Wà bí ẹni ò mọ̀.
Kí ni mo fẹ́ sọ pé Àtíkù Abubakar ṣe fún mi kí n mọ jẹ lérè lára ẹ̀? Kí ni yóò ṣe fún mi? Kí ni ìrètí mi? Kí làfojúsùn mi lọ́dọ̀ rẹ̀? Ṣùgbọ́n ó dùn lẹ́nu láti sọ wípé Tinubu Yorùbá ni, Yorùbá ni mí.
Kí n tó máa sọ̀rọ̀, mo ti kọ́kọ́ jẹ́ Yorùbá. Interest Yorùbá ni mò ń jà fún. Tí ẹni pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀ ń lò fírí ń tọ́ da nínú Bọ́lá Ahmed Tinubu ló fi jáde tí ọ̀dà nìkan ló fi ń kàn án ní àmà. Kò sẹ́ni tí ọ̀dà láyé tó jẹ́ pé kò síbi tó dáa sí. Kò sẹ́ni tó dáa láyé tó jẹ́ pé kò níbi tí ọ̀làbùkù sí. Bàbá bẹ̀rẹ̀ sí ní sí ọ̀rọ̀ Peter Obi fún ọ láwẹ́láwẹ́, ọ mọ̀ wípé kò sí saint kankan bẹ̀. Ìgbà kan tí wọ́n fẹ́ fún lẹ̀, ó reject ilẹ̀ yẹn. Lẹ́tà kan tó fi reject ẹ̀ ní majority wọn ló nílẹ̀ tiwọn. Bí wọ́n bá fún lẹ̀ ní kọ̀rọ̀, ó lè mọ́ kọ́ ọ́. Mọ́ngbà tó ti jẹ́ gbangba, tọ́mọ̀ pé tí méje tí mẹ́ta ti mọ̀ nípa rẹ̀, wọ́n sọ lọ́jọ́ iwájú àwọn tó fún Peter Obi ńlẹ̀ rí, tàbí kán sọ pé Peter Obi fagídí gbalẹ̀ yìí. Issue gbogbo yẹn ò ń sọ̀rọ̀ rárá. Ntí wọ́n lè put on our table ńlọ́ matter, àǹfààní tá a lè jẹ nínú wọn ńlọ́ matter. Bọ́lá Ahmed Tinubu is a progressive. Yóò tún ìtàn Nàìjíríà kọ bẹ́ẹ̀ bá fún láǹfààní. Bàbá wa fún láǹfààní, tó bá bọ́ sọ́wọ́ ẹ̀yà míì, kẹ́ni wọ́n máa jẹ lérè wípé presidency o, ó kù nílẹ̀ Yorùbá o, ọlọ́ọ̀lẹ̀ Yíbò, kí ló máa jẹ́ gain tiẹ̀ as a Yorùbá person? Tàbí presidency o, ó tún fò fẹ̀rẹ̀ o, ó kù nílẹ̀ Yorùbá, ó padà lọ sílẹ̀ Haúsá, kí ni yóò jẹ́ èrèjẹ rẹ? Because if it is not Tinubu, it will surely be Atiku Abubakar. Kò lè by mistake jẹ́ Peter Obi. Àmọ̀ràn èso ẹni tá a bẹ́ lórí lè pò ń mú gàrí o, ṣùgbọ́n tí ó bá sí mistake kékeré, Peter Obi ò lè jẹ́ president Nàìjíríà. Bó bá fẹ́ jẹ́ bóyá lọ́jọ́ iwájú. I am very very sorry to use that language. Èmi kọ́ lọ́lọ́run o, èmi kọ́ làǹjẹ̀nu o, mi ò dẹ̀ rí ọ̀la o, ṣùgbọ́n based on logistics and based on calculation, based on arithmetic, based on mathematics, based on statistic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò work in favour ẹ̀. Ariwo táwọn èèyàn ń pa lórí social media, ariwo tí ò délé ni, because bá a ṣe pariwo fáwọn tí yóò dìbò rèé, ẹ má gbowó o, wọ́n bá fún yín lówó, ẹ má gbowó o. Wọ́n tó ń gba owó, wọ́n tó ń kó hàn wá pé ẹ wo, ẹ má wọ́n gbéra yín lórí burúkú o, 5,000 làwa gbà o, àwa ti gbà o, a dẹ̀ máa lọ fi jẹja ni o. Kò dẹ̀ sí nǹkan tẹ́nì kan fẹ́ ṣe kí lọ́wọ́ àṣẹ sí wọ́n lọ́ba tẹ̀ ká ní 10,000 ni mo gbà o, PDP ló fún mi, APC ló fún mi. Àwọn ará Èkìtì wọ́n ti dìbò, wọ́n ti ṣe bẹ̀. Ọ̀ṣun náà ń bọ̀ wá dìbò, wọ́n ó ṣe bẹ̀ compulsorily, because àwọn olóṣèlú ti bá wọn tọ́jú owó wọn lé, wọ́n ò fún wọn. APC ó fún wọn, PDP ó fún wọn, kò sí bójúbójú ń bẹ̀, wọ́n dẹ̀ gbà á. Bọ́n bá fún yín lówó, ẹ gbà o, ṣùgbọ́n ẹ má dìbò fún wọn o. Owó tí ràn bàbá wọn jẹ̀ràn bàbá yín lè fẹ́ gbà padà yẹn, irọ́ ni o. Àwọn tí wọ́n fẹ́ dìbò fún ọ̀gọ́ bíi tiẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, brother, wọ́n ó dìbò, wọ́n nà sí wọn lọ́wọ́ kan báyìí. Ẹ wo ní mo tẹ̀ yìí o, APC ni o, PDP ni o, wọ́n nà sí wọn lọ́wọ́ kan báyìí. Wọ́n wá mọ̀ pé òkè àwa lọ tẹ̀ fún lóòótọ́, wá gbowó tá a promise yẹ. Ẹ rò pé wọ́n wá gọ̀, wọ́n ò kọ́ fún wọn lówó kó tó lọ dìbò. Wọ́n ta, wọn ò ní tọ́, wọ́n jẹ́ kó dẹran àpádànù. Kò sẹ́ni tó fẹ́ waste owó mọ́. Wọn ò ní fún ọ lówó kan tó dìbò dí kọ́ ọ̀nà sí mi lọ́ọ̀kan ni owó ẹ̀ wà ńlẹ̀ lórí tọ́ga lápò mi. Àwọn olóṣèlú ti mọ̀ bẹ́ẹ̀ ní ó jẹ́ kí campaign wọn ó dàbí tayé àtijọ́. Ẹ ti wọn gbọ́ kínní kan lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí social media. Wọn ò waste owó. They no dey waste money again. Dem dey package am, dem go give it to the electorate. After voting, you vote for them, you collect your money. Na so e be for now. Kò jù bá ń lọ. So my dear brothers and sisters, n ò sọ pé kọ́ ọmọ bù mi.
Pápápá, torí time mi tí mo sọ, àwọn èèyàn kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní bú Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, omi tá a dà sẹ́yìn di ẹni. Now, tẹ́ bá pe àwa ní aríbi pa pé tá a jẹ là ń wá, ó pè ọba wa lára mu, torí pàwọ̀ tí ì rí jẹ débi pa máa rí yóò, ṣùgbọ́n àtọrọ jẹ. Èmi mọ̀ ń tọrọ jẹ ní àbí Ọláìyá Igwe, àbí Fẹ́mi Adébáyọ̀, àbí Madam Sajẹ, àbí Mama Rainbow, àbí Yàwẹ̀rọ, àbádébáyọ̀ Sàlámì, àbí Jídé Kòsọ́kọ́? Ta ní tọrọ jẹ nù wa? Ó mọ̀ pé wọ́n lọ wà frustrated, àwa kọ́. Frustration yẹn ló fẹ́ pa ọ́, ńlọ òfin mọ tọ́tọ́ yàtọ̀ sílé tí ọ̀tọ́ mọ́, lóòfin mọ reality yàtọ̀ sí fiction. Tó lè change wa kúrò ní unitary sí true federalism, and the only person that can do that is Bola Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ọ̀tá wọn yọ. Ẹgbẹ́ age sẹ́gbẹ̀ẹ́ kan, mọ́dẹ̀rọ kúrò ẹ àmọ́ bóyá yọ dọ̀la. Ìwọ kọ́ lọ́lọ́run tó pín ẹ̀mí fún wa. Bàbá rò pé kígi gbígbẹ owó tútù a máa wò, má ro kúrò yàn. Ẹlòmíràn máa rò ó lè ti kú bẹ́yẹn kó tó di 2023. Ṣé ìwọ lọ́lọ́run tó dáa? Ọlọ́run ọba lè sọ fún ọ wípé 20 years to this time, Bọ́lá Tinubu sì máa wà. Do you know, ó lè ṣe term kan tán kó tún ṣe term méjì. Ẹni tẹ́ bá kó ìràngbà míì tó bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run sọ fún ọ pé dèdèrìn ni ọ́, ìwọ kọ́ ló lèmi tèmi ń pin àyànfẹ́ mi ní ẹ́tàkì tí ẹ forí sọlẹ̀ lásán náà ni. Ọlọ́run sọ pé àló ní sẹ́ẹ̀ gbàdé tàkìtì tá a fẹ́ forí sọlẹ̀ pé òun gangan ló yẹ kó jẹ́, Ọlọ́run lè sọ pé dèdèrìn ní mọ́lá lọ dá option fún eléyìí yọ̀ dáa jò ń lọ. Ọlọ́run ló lè tò tí ń tò. Má torí frustration. But n sọ pé kó má criticize mi o, just criticize me positively without being biased. Ṣùgbọ́n kákan déédéé máa wá sórí ẹ̀yọ ayélujára máa wá ṣépè fún yàn. Program tí mo ṣe lánàá, oríṣiríṣi èpè, oríṣiríṣi orúkọ, ṣùgbọ́n mi tá a dà sẹ́yìn díẹ̀ la ní tèmi kò mọ́. Kí ni ìṣòro ẹ? Tẹ́ bá wo ntọ́sẹ̀lẹ̀ láàrin Ọláìyá Igwe àtàrà ìlú èbó tá a dárúkọ rẹ̀, tá a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ń dárúkọ tẹ́mi fowókọ bò láṣìírí, ẹ mọ̀ wípé nǹkan kan ẹni tó kàn lọ́mọ̀ ń ó fi hàn yín. Torí ẹ̀ gangan ni mo ṣe wá. Ẹni sùúrù ìṣẹ́jú kan.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin Tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀, ìṣe Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa.
Well, kó tó di pé màá play fídíò Ọláìyá Igwe àti ẹni tí wọ́n jọ nífàǹfà, mo rí àwọn comment kan bí comment ọ̀jọ̀gbọ́n, àwọn ìbéèrè ọlọ́pọlọ tí mi ò lè ignore. One, ẹ jẹ́ kí n kọ́kọ́ dá man yìí lóhùn, ìyẹn ò the Prince Ọlásùnkànmí. Wọ́n ní, "But we are not talking about tribe. I am Yoruba, I am Igbo or Hausa. We need who can fix Nigeria. If you want to talk about tribe, why not Omoyele Sowore? To me, Sowore is better, far better than all." Very, very correct. Ẹ jẹ́ kí n sáré dá ẹni yẹn lóhùn kí n tó dá brother mi Adémọ́lá Òbíjì Hasan. Àwọn náà béèrè béèrè tó mú ọpọlọ dání. Now, truly, ká ní a sọ̀rọ̀ nípa ẹ̀yà, àwọn factors kan wà tó against àwọn tó kù. Number one, èmi náà ò wo ẹ̀yà dàbí alára. Kí n tó tẹnumọ́ Tinubu jẹ́ Yorùbá, mo gbé wọn sórí ìwọ̀n. Ta ló ní gbogbo wọn ló lọ́pọlọ o, ṣùgbọ́n ta ló ní ètò tó ti ní structure nílẹ̀ yẹn wà very, very important, most important thing. Ta ló ní ta ló wà glaring fún láti win election nínú wọn? Now, Àtíkù ó lè win election, but kò ní jẹ́ back to back Haúsá Fúlàní. Ìfàtọ̀ kò ní tó fẹ́ ọ̀fà wa. Ìran Yorùbá ò gbọ́dọ̀ tún tẹ̀ l'Átíkù on one condition: why will it be Hausa Fúlàní again? Ẹ̀yà Ìgbò will never follow Atiku Abubakar. Why will it be Hausa Fúlàní again?
Factor yẹn ni number one tó affect Àtíkù. Ìyẹn ò jẹ́ ká wo àǹfààní tàbí ire tó lè tọ̀dọ̀ ẹ̀ wá, because these people have been telling us that they were born to rule. Ìyẹn níbẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, èmi náà ti wárí tí mo sọ wípé Peter Obi could have been the best candidate for us, but when looking at things, even kí Tinubu tó gba ticket, mo wá ní ṣùgbọ́n àwọn erin méjì kan ń bẹ wájú ẹ̀. Peter Obi, Haúsá Fúlàní ò ní dìbò fún. Kí Kwankwaso tó sọ bẹ́ẹ̀ lèmi ti sọ. Kò sí rapport, kò sí relationship, kò sí àjọṣepọ̀, kò sí ìfẹ́ láàrin ẹ̀yà Ìgbò àti Haúsá Fúlàní. Now, ìran Yorùbá, ẹ̀yà Yorùbá nìkan ni ó ní rapport pẹ̀lú Ìgbò, ó ní rapport pẹ̀lú Haúsá Fúlàní. A lè rìn, a lè yan fandálẹ̀ Haúsá, a lè rìn, a lè yan fandálẹ̀ Yíbò, because a ti accommodate wọn lọ́dọ̀ tiwa. Tí ìbá ṣe individual dispute, kò rọrùn ká tó sọ pé Ìgbò attack Yorùbá lọ́dọ̀ wọn tàbí Yorùbá attack Ìgbò lọ́dọ̀ wa, pé àwa bẹ̀rẹ̀ sí ní para wa, bó ṣe máa ń ṣẹlẹ̀ ní Alábà, bó ṣe máa ń ṣẹlẹ̀ ní Ọ̀jọ́, bó ṣe máa ń ṣẹlẹ̀ ní Mile 12, táwọn Haúsá Fúlàní àti Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ sí attack ara wọn. Kò ṣẹlẹ̀, kò sábà ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀yà Ìgbò rí. Now, bọ́ ọ bá dé Ládìípọ̀, Yorùbá, Ìgbò ńlọ́wọ́ à ń bẹ̀ tán ta part. My dear brothers and sisters, ǹjọ́ mọ̀ pé similar things to Ládìípọ̀ ó ń bẹ ní Òṣogbo wa nípínlẹ̀ Ọ̀ṣun bí? Ibì kan bẹ́ẹ̀ lè fẹ̀ tó jẹ́ pé part táwọn ọmọ Yíbò máa ń ta wọn wà láì, àwọn ọmọ Yorùbá nìkan ní ta. Ǹjọ́ tí mo ti débẹ̀, tí mo ti rí pé Yorùbá lélẹ̀ ní ta táyà, Yorùbá lélẹ̀ ní ta part, Yorùbá lélẹ̀ ní tẹ́lẹ̀, mo ti pa ah ní táwọn wa lọ Sókótó rí lápò Sòkòtò wa. And I am telling you, ibì kan bẹ lÓṣogbo lónìí, kò sí part ọkọ̀, I repeat, kò sí part ọkọ̀ tó wà débẹ̀ tó ní bá. Bàbá wa rí Yíbò ń bẹ̀, Yíbò bẹ gbọ́dọ̀ jẹ́ 15%, Yorùbá máa jẹ́ 85%. Láàrin ń bẹ̀, tó bá fẹ́ ṣe mọ́tò ẹ̀, wọ́n ó tú kalẹ̀, wọ́n pààrọ̀ tó bá fẹ́ ń bẹ̀. Now, ibi tí mo ń lọ láti dáhùn béèrè máàlù yìí òun ni wípé Ọmọyẹlé Sowore is a future president product, not now. Then you ask me why. Àwọn ìgbésẹ̀ tó yẹ kọ́ Ọmọyẹlé Sowore ó gbé kàn ló ń yára gbé báyìí, ló gbé lọ́ àfẹ́ tiẹ̀. One, tá a bá kó ìrẹ́lẹ́jọ́ ẹni, èèyàn máa ń jẹ̀bi ni. You can never be aggressive kó o jẹ́ president Nàìjíríà. Activism ó yàtọ̀ sí governance. Activist tó máa lead Nàìjíríà yóò panu mọ́. Wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni. Tinubu ti ṣẹ́ sẹ́yìn fúnra Haúsá Fúlàní. Nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá, kò dá sí wa. Wọ́n ṣẹlẹ̀ sí wọn lókè ọya, ó ń dá sí wọn. Kò gọ́ o, ó ń padà bọ̀ lọ́dọ̀ wa. Kò fẹ́ jẹ́ kí wọ́n rí bí ẹni tó kó ti ẹ̀yà ẹ̀ sórí. Àwọn tán fi jọ̀jẹ̀ àwọn èèyàn láti ṣèjọba Nàìjíríà ni mò ń sọ fún yẹn. Are you getting me? Now, Ọmọyẹlé Sowore ò kàn lè déédéé wá just like that kó dẹ̀ wá di president Nàìjíríà. Ìtọ́ yẹ kí Sowore ó ṣe ni pé kó padà sílé tàbí níbi tó wà lẹ́kọ̀ọ́, kó kọ́kọ́ lọ sí House of Representatives, kó náà kọ́kọ́ fi rẹ̀ sínú system yẹn ná. From there, Ọmọyẹlé Sowore ní charisma láti ṣe president, ọlọ́gbọ́n orí, ó lóye, onímọ̀ láti ṣe president, ṣùgbọ́n ọ̀rọ̀ sísọ síwájú ńlọ́sàkóbá ẹ̀. Tá a bá ti wọlé, á arrest àwọn eléyìí, á kó àwọn eléyìí, á máa probe àwọn eléyìí. Ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé ló wọ́n máa jẹ nìyẹn. Orí ẹyẹlé yẹn ò ní fẹ́ fún láàyè kó dàgbà. So kò sí nǹkan tán fi sàrẹ́ tọmọyẹlé Sowore ò ní, ó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ṣùgbọ́n ètò ètò níyangan tó máa tiẹ̀, ìpele ìpele lásán àlùbọ́sà, ó gbẹ́sẹ̀ kan kó tó gbé mi ni. So ìyẹn lórí ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Nípa ọ̀rọ̀ tí brọ́dà mi Adédàmọ́lá OBG Azan, ó ní Awikonko, if America is looking at colour or tribalism or ethnicity, Obama will never become president, but all we need now is to get our country repaired, and I prefer Peter Obi over those who brought us where we are today. My dear brother, you have a very good point, and you are very, very entitled to your decision. It is your choice, not mine. Mi lè ever wá bá yín sà wípé dandan ẹ wá ti dìbò fún Tinubu. Analysis lásán lèmi ṣe, ìdí tó fi yẹ ká lèmi ń sọ. Kò ń ṣe pé dandan ẹ gbọ́dọ̀ dìbò fún Tinubu. Now, nípa tòbámà tẹ́ ẹ sọ, kì í ṣe tó dùn mọ́ Amẹ́ríkà nínú, and I can tell you categorically that America lè rí as a mistake tí ò ní padà ṣẹlẹ̀ mọ́, because Amẹ́ríkà tẹ́ ń wò yìí, bó o ti pẹ́ láàrin wọn jù bẹ́ẹ̀ lọ, bí wọ́n bí ọ síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, colour sì máa ń nítumọ̀ lọ́dọ̀ wọn. Ló fi jẹ́ pé most àwọn olórin olókìkí tí wọ́n rán lẹ́wọ̀n, dúdú ni wọ́n, dúdú lọ tàbí dúdú lọ́pọ̀ jù nínú wọn. Àwọn tí wọ́n prosecute sẹ́yìn, dúdú lọ́pọ̀ jù nínú wọn. Àwọn tí wọ́n pa, táwọn ọlọ́pàá pa, dúdú lọ́pọ̀ jù nínú wọn. So ní dáhùn síbẹ̀ yẹn pápápá kó tó di pé màá máa lọ. So ẹni yẹn tó máa fix Nàìjíríà là ń fẹ́. Yes, you are very, very correct, but kò sẹ́ni tó ní nǹkan lè fi fix Nàìjíríà ju Bọ́lá Ahmed Tinubu lọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Lójú ìwòye tèmi ni o, níwádìí tèmi ni o, ní calculation tèmi ni o, l'arithmetic tèmi ni o, àti táwọn èèyàn kọ̀ọ̀kan tó lè mọ́ papọ̀ mọ́tọ̀dọ̀ yín. Bọ́tẹ́ bá fẹ́ fún alẹ́ lòmíì, ẹ jẹ́ á back with facts and figures. So ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí. Kí lorúkọ ẹ̀? Ọláìyá Igwe.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Yeah. Lékan Ògúnyẹmí.
Yẹmí ló ń pè láti Amẹ́ríkà.
Lẹ́kan Ògúnyẹmí tó wà l'Amẹ́ríkà, àbí?
Yeah.
Àwọn kan sọ mí, àyẹ̀mí náà ti ń expect call ẹ̀. Àwọn kan sọ fún mi wípé o ti pè mí lánàá, o dẹ̀ pè mí níjẹta, àbí?
Yeah, ṣé Ẹ̀bùn Olóyèdè nìyẹn?
Ẹ̀bùn Olóyèdè ló ń sọ̀rọ̀, Ọláìyá Igwe.
Igwe.
Bẹ́ẹ̀ ni.
Okay, that's good.
Wọ́n lọ sọ pé orí nǹkan kan tó ń bí ẹnu kò fẹ́ sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ ẹ́, kí nìyẹn?
Fara ẹ balẹ̀, má bẹ̀ mímí yẹn ni. Mi rí ìpolówó tí ẹ̀yin onítíátà àti wá àti àwọn àgbàlagbà onítíátà Bello tí ò ní rònú yẹn, Madam Ṣàjẹ Jídé Kòsọ́kọ́. Ẹ̀yin lọ sórí social media, ẹni káwa máa dìbò fún Tinubu. Ẹ ṣé tí iṣẹ́ yín yẹn tí ò bá pé yín, tó bá ti dìṣẹ́ ìyẹn, iṣẹ́ tíátà yẹn, tẹ́bí bá ń pa yín, tẹ́ ń tọrọ jẹ káàkiri lọ́wọ́ àwọn olóṣèlú bíi Tinubu.
Okay, Lẹ́kan, okay, Lẹ́kan, wait, wait, Lẹ́kan, Lẹ́kan, wait, wait, wait. Ṣó mọ̀ pé èmi ò ń purọ́? I must sincere with you. Mò ń record ẹni ò, torí ńgbà tí wọ́n ti sọ̀rọ̀ fún mi, èmi náà ti ready ẹ̀. Mò ń record ẹ̀ gangan gangan ni. Ṣó ti yẹ? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, mò ń gbọ́ dáadáa. Náà dúró ná. Ńgbà tó oníṣẹ́ mi ò tó mi jẹ, mo tọrọ owó lọ́wọ́ ẹ. Ọjọ́ wo ni mo wá sí Amẹ́ríkà tó fún mi ní nǹkan? Tí n bá dágbére fún ẹ pé mo fẹ́ padà sékòó, ṣo máa ń gbé fóònù mi mọ́? Ó yá, wá dúró. Ìwọ wá ń bú. Hey, hey, let me tell kí n bẹ sọ̀rọ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ sí èmi àtàwọn ọ̀gá tèmi pé à ń polówó Tinubu. Jọ, tá a bá polówó Tinubu, kí ló kàn yẹn? Ṣó ti yẹ? Ṣé Àtíkù ní kí n lọ polówó? Ṣé Haúsá lèmi? Àwọn Haúsá kan wà tán tẹ̀lé Tinubu, fine. Wọ́n ti rí wípé good, good, good aspirant òun ni Tinubu náà ṣe tẹ̀lé. Let me tell you, so àwọn kan náà tún wà. So ń gbọ́, kó gbọ́, idiot, kó máa gbọ́. Ìwọ ń sọ̀rọ̀ sáwa, ó ti ya wèrè. Amẹ́ríkà yẹn tí ò bá pè ẹ́, ó jẹ́ wá sílé kó wá máa ṣiṣẹ́ lé. Ṣé Peter Obi ní kí n lọ tẹ̀lé? Yíbò ní kí n tẹ̀lé? Kí n tẹ̀lé Haúsá? Èmi kọlà, mi ò dẹ̀ kí n ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ọkọ ni mí. Ṣó ti yẹ? Tó o bá dẹ̀ ya idiot, ṣó mọ̀ pé farabalẹ̀? Ṣó mọ̀ wípé àmọ̀ra wa látàbẹ́kúta? Mo mọ bàbá ẹ̀, mo mọ ìyá ẹ̀. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin bàbá onígi tọkọ ilé upstairs lágboolé, tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti daddy tó ń parí ẹ̀mí ò kéré jù o lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kò sọ̀rọ̀ olóbìnrin dé. Ṣọmọ pé ńgbà tó ní kọ́ parẹ́, kí daddy ẹ̀ dọ̀bálẹ̀ kan bẹ bàbá, bàbá fi òrùka sí ẹsẹ̀ tó fi tẹ daddy ẹ̀ lórí. Sọ pé bàbá ẹ̀ ráre kú ni, ò ní ṣoríire. Amẹ́ríkà tó wá yẹn, ò ní wọ́n máa gbókù ẹ̀ wálé ni. Èmi lòún lálẹ́, àbí?
Listen, my friend, listen, my friend. Wọ́n ti sọ fún mi pé onígbéraga, ìgbéraga òṣì, bóun kì í gbọ́rọ̀, bóyá ṣe é sùn náà nìyẹn. Ìgbéraga òṣì, wọ́n máa ṣe fẹ́ kó mọ̀wé bó jẹ́ kankan. Sórí gbogbo òtún ẹ̀ yẹn, mi ní ìdẹ̀ lọ́ fi ṣe fíìmù. Lọ́ fi ṣe fíìmù òṣì tẹ́ máa ń ṣe jẹ́ tó máa ń padà tọrọ jẹ yẹn. Èmi ní ìdí sórí yẹn.
Ok, o ṣe. Mo tún máa fẹ́ sọ fún ẹ rèé. Ṣó ti yẹ? Part one ni gbogbo ètò ṣe ń sọ yìí. Gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ tó ń bú wa lórí social media, mi ò ní bú ẹnìkan ṣónú wọn. Á dára fún wọn káwọn máa ṣépè. Mo kàn fẹ́ mú ẹran tí nǹkan kan ní. Ṣó mọ̀ wé Ìrèké Oníbùdó? Tó bá mọ̀ wé Ìrèké Oníbùdó tí Akin Ògúngbè fi ṣe fíìmù lọ́dún lọ́hùn lọ́hùn, wọ́n ṣe bíi Bíbélì ni. Bíbélì sọ pé ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Wọ́n kọ́ bẹ́ẹ̀ ní Bíbélì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nú ìwé Ìrèké Oníbùdó wípé àsìkò èpè, àsìkò àdúrà, àsìkò èébú. Tó bá ti tó àsìkò yẹn, aláàgó aláàgó nú ìwé yẹn pé àsìkò èpè láwa yìí ó. Àwa náà ti mọ̀ pásìkò èpè láwa. Ẹ máa ṣe fún wa pọ̀ gbogbo èpè yín pátápátá. Báwa ṣe rìn tó, àdúrà ló jẹ́. À ń fi rẹ́rìn ni. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, gbogbo yín kọ́, gbogbo yín kọ́ lẹ́pọ̀ nù ọ. Ẹni tí ò ríṣẹ́ ṣe nílùú òyìnbó nù yín, òun ló ń sọ̀rọ̀. Ṣó ti yé yín? Tinubu yẹn làwa máa tẹ̀lé. Tinubu yẹn dẹ̀ máa wọlé.
Ìfẹ́ tó ẹ kẹ́ ẹ support Yorùbá Nation. Ẹ̀yin òpònú tẹ̀.
Olórí burúkú ni ẹ wé. Farabalẹ̀. Èmi ò against Yorùbá Nation. Ṣé ìgbàgbọ́ Yorùbá Nation ni wípé àwọn ń tàwọn ọ̀nà àbáyọ tiwọn nìyẹn. Tinubu lọ̀nà àbáyọ tèmi. Tinubu ni ọ̀nà àbáyọ tèmi. Nígbà tèmi ò bá ti dí ọ̀nà àbáyọ tiwọn lọ́wọ́, tí mi ò condemn ẹ̀, anybody ò lè condemn ọ̀nà àbáyọ tèmi. Lẹ́kan, ó ti ya wèrè. Gbogbo ètò ń sọ yìí, Amẹ́ríkà ẹ̀ ló ti mọ. Ṣó ti yẹ? Ṣó ti yẹ? Gbogbo òṣì tó ń ṣe yìí, any yes, anywhere, any day, anywhere, any day, Tinubu làwa máa la máa ṣe tiẹ̀. Ṣó ti yẹ? Ok, ó dàbí ẹ farabalẹ̀, jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀. Mo ti sọ fún mi pé mò ń record ẹ, mò ń record ẹ dáadáa. Let me tell you, Lẹ́kan, Lẹ́kan, ṣé mo gbọ́ pé mo sick ńgbà kan, àbó gbọ́?
Ẹ mo gbọ́ ti first one. Mo gbọ́ gbà ẹ̀.
Ok, ní the first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú? Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́bùn Olóyèdè ọ̀rẹ́ yìí sick, Ṣọgbà àgọ́ ẹ̀ mọ́. That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá, Àjàlá Jalingo nígbà yẹn tí mo sì gbà pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ máa ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló ẹ̀dì bẹ́ẹ̀ gbà yẹn pé kó tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni, tí ṣé mo sì ní visa Amẹ́ríkà? Tí mi ò bá ní visa, kí wọ́n tètè arrange everything, kó máa gbé mi lọ, pé Ọláyà ò gbọ́dọ̀ kú. So irú ọkọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá bọ́ tapò ń jáde, màá wá jẹ́ ọmọ àlè, máa lọ tẹ̀lé lómi. Ó ti ya wèrè, òní sóríire. Ṣé ti yẹ tí ni?
Sí. Sórí tó ń sọ yẹn, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dà pé tíátà ti kó sọ́pọ̀lọ ẹ̀, kò jẹ́ kẹ́ ẹ lè ronú mọ́.
Ẹ.
Tinubu tó ń sọ yìí, tó ń sọ yìí, tó ń pariwo yìí, ebi wọn nìkan nìyàwó ẹ̀ ẹ̀ ṣé nígbà tó dé tó wá ẹ̀sùn ẹ̀, nígbà tó ń sick, tó ti sick yẹn, ó fi pé a gbọ́dọ̀ torí ẹ̀.
Àlọ́ ò ní tẹ́lí, àní ò ní ọpọlọ. Ṣó ti yẹ? You are not an intelligent person. Let me tell you one thing. Ọ̀dẹ̀ ṣebí ó wà láyé ńgbà tí Tinubu jẹ́ governor Lagos State, ohun gbogbo lọ pẹ̀lú record ni. Ṣé lè Tinubu kọ́ ló liberate Èkó? Mò ń bí ẹni wèrè tó lọ dákúsá Amẹ́ríkà tó ń sọ̀rọ̀. Ṣé Tinubu kọ́ ló liberate Èkó? Lẹ́yìn Jákàndé, kò tún sí governor tó bí ti Tinubu. Ṣó ti yẹ? Kò sí. So tí irú èèyàn bẹ́ẹ̀ bá wá jáde kó fẹ́ jẹ president, so ẹ gbọ́dọ̀ padà sí record ẹ̀. Ẹ tún wọ àwọn product ẹ bí Fáṣọlá, kẹ padà sí record wọn. Ẹ wọ àwọn product ẹ Ambode, àwọn product ẹ Sanwó, gbogbo àwọn èèyàn, àwọn tó rí wọn pé tó ń tún Èkó ṣe, gbogbo ohun tó kọ́ wọn náà ṣe. Ọ̀dẹ̀ ni wọ́. Record làwọn fi tẹ̀lé Tinubu. Tinubu ló tún Èkó ṣe, Èkó dẹ̀ da. Ó dà Tinubu yẹn, bàbá Ọbásanjọ́ ò máa sọ salary fún àìmọye ọdún. Tinubu fúnra ẹ̀ máa ló run Èkó, ó máa fi ọpọlọ run ẹ̀ ní. Later later náà ṣe wàá sọ pé wọ́n ṣe wá ń consider wọn. Tinubu, ìyà ò máa jẹ́ Èkó.
Lálejò owó àbúrò fíjà, ọ̀dẹ ní ẹ́, ọlá ìyá mi kí wọ́n pè ọ̀dẹ ní ẹ́.
Ọ̀dẹ̀ lèmi.
Rárá, ẹ̀yọ́ tíátà yìí ẹ̀ gbọ́.
Òpùrọ́. Sọmọ pa àtọrọ owó, àtọrọ owó jẹ wà bá bọ́ bí ẹ wo bí aláwa ò ní bú gbogbo ẹni tó bú mi lórí social media, tó bú gbogbo wa lórí nǹkan tá a ṣe, á dáa fún wọn. Ẹ jẹ́ kó máa ṣépè, torí èpè yẹn, ibi táwa rìn dé, àdúrà ló máa jẹ́ fún wa, kò lè túnú kan báyìí lára wa. Àwa ò dẹ̀ ní ṣépè fún wọn padà.
Olórí burúkú ni.
Ìwọ lèmi máa dín pẹ̀lú. Ó yẹ ká ṣe kí ni?
Ká fọwọ́sowọ́pọ̀ kí ká lè fún èèyàn gidi síbẹ̀ torí àwọn ọmọ wa lọ́la.
Ok, àwọn ọmọ yín lọ́la. Ok, èèyàn gidi bíi kíni? Bí ọmọ kékeré.
Ẹ̀yọ́ ọmọdé yá yá.
Olórí burúkú, olórí burúkú ni ẹ̀yin. Pé tẹ́ ń ké náà nìyẹn. Ẹ̀yin gbàgbé ni wípé to rule this nation is not by age, it's by experience and it's by good brain. So ti yẹ ẹ, Amẹ́ríkà tó wà yẹn, kí ni age Biden tó jẹ́ president yín bẹ́ẹ̀?
Èmi yẹ òkè má fi.
Olórí burúkú ni ẹ. Bẹ farabalẹ̀ sọmọ ẹ olódàn ìkókó ni Biden tó jẹ́ president Amẹ́ríkà. Olórí ibú ẹ ò ṣe máa bọ̀ lé pé wọ́n ṣe gbá gbogbo síbẹ̀ pé òkè, mo fẹ́ kẹ́rù mi lọ Nàìjíríà padà, arúgbó lẹ́yìn store. Ṣé kò tún Amẹ́ríkà ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Àlọ́ ya wèrè. Tẹ́ bá délé náà, ẹ fi yarí ìṣètì oh man, fuck you man. Tọ́lọ́pàá bá da yín dúró, ẹ máa sọ fọlọ́pàá pé yeah, don't stop me, what do you mean? Oh, fuck you. Ń tọ́ bí aláìyá ẹ̀rẹ́ kò ṣe l'Amẹ́ríkà. Ẹ bá débi, ẹ máa bẹ̀rẹ̀ òṣì. Wọ́n wá sọ̀rọ̀ fẹ́mi pé àwa ń gbé Tinubu. O ò tí ì rí nǹkan kan àti wo àtàwọn tẹ̀ jọ ń ṣépè. Máa gun orí podium Tinubu báyìí, mo dẹ̀ máa ṣe kí ni, mo máa sọ gbogbo àwọn record ẹ̀ tó ṣe tó fi wọ́ọ̀tì pé òun ni president country. Ṣó ti yẹ?
Oníyẹ̀yẹ́ ni ẹ́, oníyẹ̀yẹ́ ni ẹ́ pẹ̀lú mọ́tò àlòkù tó ń lò kiri yẹn. Tinubu yóò ṣe change mọ́tò yẹn fún ẹ.
Ó dá, ó yá dúró, ó yá dúró, ó yá dúró, ó yá dúró, wà fara balẹ̀ wèrè. Tẹ́nìbọ̀dì inú wa bá ti gbó lọ́wọ́ Tinubu, ẹlẹ́dàá gbogbo yín kó ṣèdájọ́ fún wa. Tó bá fún wa lọ́la, a máa gbà á. Bí má sọ̀rọ̀ tán lórí fóònù pẹ̀lú ẹ̀ ń sìn kó a máa gbà. Jẹ́ kí n sọ fún ẹ lẹ́kan, Ògúnyẹmí, ìwọ ni wọ́n ṣe change mọ́tò tèmi. Ṣó rántí ni? Ó gbàgbé. Kí ló dé tó jọba? Kí ló tó jọba báyìí báyìí ná? Alára mo rè jẹ nìyẹn. Ó jọba bẹ́ẹ̀ gan. Ó lè kàn tó fẹ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ ságbàlagbà ni, wọn ò dẹ̀ kọ́ mi bẹ́ẹ̀. Ṣó rántí pé mọ́tò yẹn mo á fi gbé ẹ ní nǹkan bíi 2 years ago ńgbà tó wálé briefly, tí mo á gbé ẹ, tí mo gbé ẹ farabalẹ̀, tí mo gbé ẹ lọ sí Radisson, tí mo lọ já ẹ síbẹ̀? Ṣó o ti gbàgbé?
That was then.
That was then. Ó ṣe sọ fún mi pé mọ́tò mi yẹn ò dáa kí n má fi gbé ẹ. Ó ní ṣoríire. Ó bọ́ sínú ilé Ọlọ́run pẹ̀lẹ́kún àti wòwò yẹn làwa ṣe jọ. Tó bá járúgbó ló máa bọ́ síbẹ̀ tó máa tún bí ṣe bá wa gbé débẹ̀ o. Tó bá jẹ́ ọmọ kékeré, tó bá farabalẹ̀ wèrè, tó bá jẹ́ ọmọ kékeré, àdúrà tiẹ̀ gan ò ní gbà. Tó bá jẹ́ ọmọ kékeré ló máa tún lu ìṣe.
Ọlọ́run ọba jọ jẹ́ kó bọ́ síbẹ̀. Ẹ ti conclude pé ọmọdé ló lè ṣe nítorí pé ya wèrè. Ẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ ọmọ kékeré tó lo àwọn obìnrin fún yahoo, àbí ẹ̀rọ ọmọ kékeré tó dára oríṣiríṣi tó fraud. Bámọdé ṣe ya wèrè làgbà náà ṣe ya wèrè. Ọlọ́run kó rán láàánú sórílẹ̀-èdè wa ló yẹ kẹ́ máa wí. Ẹ ponú, àwa orí tiwa péjẹ yìí lọ. Ṣó ti yẹ? Ó ṣe èrè.
Ẹ pé àwọn onímọ́tò náà lè máa ń tẹ̀lé Tinubu tẹ̀ ń pariwo náà, ó máa empower àwọn onímọ́tò láti ní.
Ẹ ok, ẹ ok, ẹ ok. Ẹ̀hún tí ò yé ẹ rèé, àwọn onímọ́tò tó ń bú yẹn, ó tún ta sí wọn, àbí wọn bá MC ló ń bá wí bó ṣe ta sí wọn yẹn. Ó fara o lè dárúkọ ẹni pọ̀ sí. Jẹ́ kí sọ fáàtì kan fún ẹ lẹ́kan. Ìjọ tó bá wá, èmi ò ń ṣe member wọn o. Member theatre art practitioners lèmi, I'm an actor. Ìjọ tó bá wá lọ sí ibi tó ti ń ṣe meeting, wàá rí masters ńbẹ̀. Ṣó ti yẹ? Láwọn tó kàwé gangan, wàá rí wọn ńbẹ̀. Ṣó ti yẹ? Ó ponú ni. Tó bá ponú, mo rò pé onímọ́tò ayé àtijọ́ ló ń pè wọ́n. Tó bá ponú, wàá mọ̀ pé àwọn fúnra wọn, wọ́n ti civilize ju ọ̀pọ̀ ní ilẹ̀ takú sílùú òyìnbó. Ọ̀pọ̀ ní náà ló dẹ̀ wálé láti ìlú òyìnbó tó jẹ́ pé abẹ́ wọn náà ló wà, tó dẹ̀ ń rí tajé ṣe táyé ẹ̀ ń da. Ó ti ya wèrè. Ó kúrò lórí aago mi ní táì fún ẹ, ó ń ṣí èrè.
Wọ́n sọ pé ò ní gbọ́ nǹkan tá ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ok.
Àtàwọn ọ̀pọ̀lọ́ àgbàyà, àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀dẹ̀ náà, àwọn lóṣà, àwọn tí ayé wọn ti bàjẹ́ tẹ́lẹ̀ iṣẹ́ tíátà yẹn. Tẹ̀lé Tinubu yẹn. Ó máa tó
Hello, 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 hello. I like you for taking your time because of me. God will be with you. Ṣọmọ kẹ́mi ò take time. You to fuck out. Lórí burúkú, ó ti ya wèrè. Inú mi dùn kò tiẹ̀ gọ́ọ̀sì lọ. Ó take time ara ẹ̀. Torí pé o kà mí kún pé mo jẹ́ nǹkan kan ló ṣe take time ara ẹ̀ lórí mi. Ó ń ṣí ọ̀dẹ̀.
Ọjà tí ó wà tẹ́lẹ̀kùn tó ń gbé kiri.
Kórí burúkú ẹ lọ, orí ẹ bàjẹ́, kó kó sí lọ. Bá ṣe ẹ lọ, mo ti mọ ayé ẹ.
Ẹ̀yin náà ti rí i pé dírámà gidi ni. Well,
Tá ń ṣe làwọn ọmọ.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV.
Yorùbá
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV àti bọ́ọ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ jọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234909048519362.
Eré ká má lọ.
+2349048519362.
Fọ̀tẹ̀ sílẹ̀ sáà.
Àkó ọdún tiléyà tó dé bá wa láyọ̀ àti àlàáfíà nínú ọlá ńlá pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run pa wà láyé, àwà láyé, àwa tí wọ́n lájọ́ sí tèsín àtúnjọsí dọdún ìní lágbára Ọlọ́run.
Àwọn ọmọ wa.
Èmi náà ti wọlé yàwó, èmi náà ti wọlé yàwó. Ẹ bá ń send owó àgbò tèmi sí mi o. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin mùmíní àti mùmínà òdodo, ẹ send owó ọdún mi sí mi, 0900904851936 2. God bless you all. Iná ò ní tán wo yín, àánú Ọlọ́run àlàyé ò ní fi ń sílẹ̀. Bye gàrí o.
Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú.